Everyone, you're welcome here. I am your Yoruba teacher. Okay, you're welcome again. I want you to enjoy this Yoruba literature with me as it will teach you how to read. It will expose you to some Yoruba words and you will enjoy the story. Come along. This book was the reason I was tagged Ìyá Yorùbá while in secondary school. Lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀. Orúkọ mi ni Fọlá Adéjọ, èmi ni olùkọ́ Yorùbá yín lórí ìkànnì yìí. Orúkọ ìwé tí a fẹ́ kà, ìwé onítàn tí a fẹ́ kà ni Eégún Aláré láti ọwọ́ Ọláwuyì Ògúnníran. Ẹ bá mi ká lọ. Apá kìíní, Ọ̀jẹ̀lárìnàká àti Dáṣọfúnjó. Ní ìgbà àtijọ́, eégún aláré méjì kan wà ní Òkè-Ihò. A kò mọ̀ bí ti àtijọ́ ni tàbí èyí tí ó wà báyìí lónìí ní ilẹ̀ ìjọba Aláàfin Ọ̀yọ́. Ọ̀rẹ́ tímọ́tímọ́ sì ni àwọn méjèèjì. Orúkọ èkíní a máa jẹ́ Ọ̀jẹ̀lárìnàká, tí èkejì a sì máa jẹ́ Dáṣọfúnjó. Ó ṣe ní ìgbà kan, Ọ̀jẹ̀lárìnàká gbọ́ pé aré idán pípa kò wọ́pọ̀ ní apá ìlú kan, ó sì rò pé bí òun bá lọ pidán, ọwọ́ òun yóò ba ẹrù. Nípa bẹ́ẹ̀, ó pinnu ní ọkàn rẹ̀ láti lọ sí ìlú náà dandan. Kí Ọ̀jẹ̀lárìnàká tó máa palẹ̀ ìrìnàjò náà mọ́, ó fi lọ ọ̀rẹ́ rẹ̀ Dáṣọfúnjó, ó sì gbà á níyànjú pé kí ó jẹ́ kí àwọn dìjọ lọ sí àjò náà. Ṣùgbọ́n Dáṣọfúnjó sọ fún un pé òun kò ní lè lọ nítorí pé ìdíwọ́ ilé tí ènìyàn kò gbọdọ̀ fi sílẹ̀ lọ sájò pọ̀ jù fóun. Ó wá gbàdúrà pé kí Ọlọ́run ṣamọ̀nà ọ̀rẹ́ òun kí ó lọ rere kí ó bọ̀ rere. Lẹ́yìn àdúrà yìí, Ọ̀jẹ̀lárìnàká sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé òun yóò tún dé ọ̀dọ̀ rẹ̀ kí òun tó lọ sí àjò náà. Ó sì dìde lọ sí ilé rẹ̀. Bí ó ti délé ni ó sọ fún àwọn ẹbí àti aládùúgbò rẹ̀ nípa ìrìnàjò tí ó ń lọ. Ó sì tún sọ fún ìyàwó kan ṣoṣo tí ó ní pẹ̀lú. Ìyàwó rẹ̀ náà tí à ń pè ní Ìyádùnní ti lóyún sínú ní àsìkò yìí. Bí ó ti sọ fún wọn tán ni ó bá ń palẹ̀mọ́. Ẹ jẹ́ ká dánu dúró níbí yìí ná. We would continue the next time. See you. Thank you for listening and reading along with your eyes. It must have taken a lot of your attention, but I trust by now you have picked few words that are new to you. If you have any questions, please let me know in the comment section. Kindly subscribe, share, and let me know what you would like to learn in my next video. Also, if there is any words you find difficult to understand or any word you would like me to explain, please do comment below. If you have stayed with me till this point, I would like to know your name and where you're watching this video from so that I can recognize you in my next video. See you.